Ní Ọjọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday, ọjọ́ 11 oṣù kẹsàn-án tá a wà yìí, ìyún September 11, 2024, ó ní ìbànújẹ́ àti ariwo ẹkún ló mà tún já wọ agbo àwọn òṣèré tíátà Yorùbá lórílẹ̀‐èdè yìí, nígbà tí gbajúmọ̀ òṣèré tíátà ní tó tún bá jẹ́ olùrànlọ́wọ́ fún àwọn gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá, ìyún alàgbà Ṣínà Sànyàolú, tó mà kú lójijì tó sì jáde láyé lẹ́yìn tí wọ́n ní àìsàn ráńpẹ́ ó ti ṣe é. Ọjọ́rùú ọjọ́ Wednesday ní ààrẹ ẹgbẹ́ àwọn òṣèré TAMPAN ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyún Ọ̀gbẹ́ni Bọ́lájí Àmúṣan tọ́pọ̀ èèyàn mọ̀ sí Mr Latin, ní ló kéde ikú Ṣínà Sànyàolú, tó sì jẹ́ pé látìgbà tó ti kéde ikú Sànyàolú, ó ní ariwo ẹkún ti sọ. Bẹ́ẹ̀ ni gbajúmọ̀ àgbà òṣèré tíátà ní Ọmọọba Jídé Kòsọ́kọ́, òun náà ló kọ ọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára láti dárò Ṣínà Sànyàolú. Nígbà ayé Ṣínà Sànyàolú, yàtọ̀ sí pé ó jẹ́ òṣèré tíátà tó ń bá àwọn òṣèré tíátà ṣeré, orílẹ̀-èdè United Kingdom ló fi ṣe ibùgbé. Báwọn òṣèré tíátà Yorùbá bá sì fẹ́ lọ ṣeré níbẹ̀, òun ló sábà máa ń gbà wọ́n lálejò, tí ó tún máa fi mọ́tò tí ó fi máa gbé wọn kiri. Yàtọ̀ sí eléyìí, bí àwọn òṣèré tíátà Yorùbá bá fi wà ní ìlú United Kingdom, níṣe ni Ṣínà Sànyàolú yóò fi iṣẹ́ sílẹ̀ tí yóò máa gbé wọn kiri, tí ó sì tún máa náwó nára fún wọn láti jẹ́ kí wọ́n ṣàṣeyọrí. Eléyìí ló sì jẹ́ kán fi òun náà kán fi sáàrin àwọn òṣèré tíátà, pàápàá àwọn fíìmù tó bá fẹ́ ṣe lórílẹ̀‐èdè United Kingdom, tóun náà máa ń bá wọn darapọ̀. Ẹni tó tiẹ̀ súnmọ́ Ṣínà Sànyàolú jù, táwọn èèyàn mọ̀ jù pẹ̀lú ẹ̀ tán mú súnmọ́ra jù nídìí iṣẹ́ tíátà, òun ni olóògbé Babátúndé Omídínà, ẹni tó pè yàn mọ̀ sí Bàbá Sùwé. Ọ̀rẹ́ gidi lòun àti Ṣínà Sànyàolú, wọ́n súnmọ́ra wọn gidigidi, gbogbo èèyàn ló sì mọ̀ bẹ́ẹ̀. Eléyìí gan ló jẹ́ kí Ọmọọba Jídé Kòsọ́kọ́ kó máa kọ ọ̀rọ̀ dágbére pé bí Ṣínà Sànyàolú tó bá dé ọ̀run àjùlé ọ̀run, kó bọ̀ òun kí ọ̀rẹ́ ẹ̀, ìyún Babátúndé Omídínà, ìyún Bàbá Sùwé. Tá a sì gbọ́ pé àṣírí ikú tó pa ọkùnrin náà ni pé àìsàn tí kò fi bẹ́ẹ̀ pẹ́ púpọ̀ ń ló kọlù, tó sì padà gbẹ̀mí ẹ̀ lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí.